A kú ọdún o, ẹ kú ìyèdú ẹ̀yin èèyàn tèmi níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Tẹ́ni Ọmọ Ológo, mo sáré wá mú fídíò yìí wá fún yín torí pé ohun tí àwa bá ti sọ tẹ́lẹ̀ tí ó bá padà ń ṣẹlẹ̀, èmi á máa mú tí n bá ń gbóríṣiríṣi. Etí mi ti kún, èpè pọ̀, ọ̀rọ̀ pọ̀, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ní January, òní ní second, àwa ti bọ́ sí third báyìí lẹ́ni. Òní ní third, ọjọ́ kẹta, January 3rd, 2023. Tó yẹ ká mọ next step, ká wá ìrẹ́pọ̀, kí gbogbo wa ṣe ìṣọ̀kan. Ìjà lẹ́yìn fi bẹ̀rẹ̀ ní tó yẹ kẹ́ ẹ fi bẹ̀rẹ̀ tiyín ààrí ẹ fẹ́ fi ìjà lẹ fẹ́ fi bẹ̀rẹ̀ ọdún tuntun. Ẹ ti fi bẹ̀rẹ̀ látọ̀ on the first náà lẹ́tún ti ń jáde lógún lọ́gbọ̀n láti ti máa jà kiri instead tó yẹ kẹ́ ẹ wo ọ̀tún, kẹ́ ẹ wo òsì. Ṣùgbọ́n mo rí i pé many people ń sọ ọ̀rọ̀ wípé ẹ àwọn Onítìrí o, àwọn pé o kò bẹ́ anybody ṣe, kò ṣe kinní kan, ẹ lẹ́tà tó wà lọ́wọ́ ẹ̀ kò kó kalẹ̀. Ṣùgbọ́n èmi ò yọkàn mú òkun lórí gbogbo question yín tí màá dẹ̀ bá yín fi dáhùn sí lẹ́yọ kọ̀ọ̀kan. News jáde ní àná tó ṣe on the second. Wọ́n ní àwọn yẹn jẹ́ international council, wọ́n ní international council làwọn fún Ìlànà Ọmọ Oòduà. Wọ́n wá kọ bẹ́ẹ̀ pé, "Breaking news: Mrs. Dupe Onitiri banned from Yoruba Nation General Movement, citing her action and dangerous arrogance, illegal with a laid down procedure of self-determination. The president of Central Committee warned all media and militants of desist from following her henceforth." Henceforth what? Who are you, by the way, by the bush, to control anybody? You are free to control your màálù, not me, Tenny Ọmọlógo, because tó bẹ́ pẹ́ mention media sí gbọ́, èmi Tenny Ọmọlógo ní bá ń support rubbish and nonsense and stupidity tí gbogbo yín ṣe kiri. Who are you by the council? Ta ni yín tẹ́ fẹ́ máa bá nìyẹn? Ìgbà tí wàhálà ń ṣẹlẹ̀, tí nǹkan ń dàrú, kí Onítìrí tó dé fúnra rẹ̀, tí gbogbo ẹ̀yin ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ Ìyànàpájà àti Agége tẹ́ ń bára yín jà, èmi Tẹ́ni Ọmọ Ológo mọ̀ pariwo ń gbànà pé kẹ́ ẹ settle matters tó bá wà láàrin yín. Bí ẹ ṣe ń bring ara yín down, tẹ́ ẹ bá lọ rally, ẹ̀yin náà lẹ́ máa set ara yín up. Èé o, kí ni ìgbésẹ̀ tẹ́ gbé? Ẹ̀yin council sọnù tẹ́ pé ayé ní Ìlànà Ọmọ Oòduà yìí, Ìlànà Ọmọ Oòduà, ẹ̀yin kan, ẹ̀yin kìíní kan, international council. Who are you? International council tẹ́ ń ṣiṣẹ́ fún Tinubu àbí? Ẹ bọ́ ta. Èmi máa ń sọ fún yín pé èmi ò gbà kẹ́ ẹ búra. Àkọ́bí ọmọ yín, èyí tó wà láàárín àtèyí tó wà nígbẹ̀yìn, ẹ mú wọn sí ẹ̀gbẹ́ kẹ́ wàá máa fi yíra yín ré kékeré mọ́ jèrè àwọn ọmọ tó bá yẹ pé Yorùbá Nation lẹ́ ń ṣiṣẹ́ fún, tó bá yẹ pé òmìnira Yorùbá lẹ wà fún lótìtọ́, ẹ jáde instead of pé kẹ́ ẹ pè, kẹ́ ẹ ní sùúrù. Tó bá jẹ́ ìyàwó ilé yín kan, ẹ ní respect fún ẹni obìnrin. Tẹ́ ẹ bá ti rí obìnrin láwùjọ, tẹ́yìn ọkùnrin wà ń bẹ̀, tẹ́ ẹ rí obìnrin tó ń ṣe akíkanjú, bí ẹ ṣe máa mú obìnrin yẹn balẹ̀ nígbésí ayé yín wà fún. Ilé ayé tí yóò kí tún nǹkan sí, àfi kẹ́ máa balẹ̀ ayé ènìyàn jẹ́. Ẹ̀yin wá lẹ́ pẹ̀rẹ̀ yín papọ̀, ẹlẹ́yìn kìíní kan kìíní kan council, international council kan, ẹ̀yin bá Onítìrí and then àwọn media. Henceforth what? Henceforth sínú àpò ara yín, àwọn tẹ̀ ń ra data fún, tẹ̀ ń fún lówó oúnjẹ. Láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ láti 2020, mélòó nínú yín ló kọ̀ mí rí tó sọ fún mi pé Tẹ́ni o mà kúṣẹ́ o? Nígbà tí wọ́n mú mọ́tò tán fi hit mi ní 2020, mélòó nínú yín ló wọnú inbox mi tẹ́ fún mi lówó, tẹ́ ní kí n fi ṣètọ́jú ara mi? So that definitely, nígbà tí wọ́n ń wá mi kiri, mélòó nínú yín ló dá owó, àbí mélòó nínú yín ló pè mí pé báwo ni mo ṣe ń mú fún, báwo mo ṣe ń jẹ? So àwọn tẹ́ bá ń báwí, àwọn màálù yín tẹ́ ẹ máa máa control, àwọn tẹ́ ẹ máa máa control, not be Tẹ́ni Ọmọ Ológo. Kẹ́ ẹ gbọ́, kó wà lórí ọpọlọ yín, no be me. Ẹni tó bá wù kó jọrọ, ẹ̀yin tó bá ń tàn yín lẹ́ máa máa tẹ̀lé. Èmi ò sínú àwọn tẹ́ máa tẹ̀lé. Ìgbà tí mi tí mò tọrọ ni mò ń dákẹ́, bọ̀gbà tí mo mò tọrọ, mi ò ní dákẹ́, torí wípé mi ò ní bẹ́ẹ̀ yín ẹ̀mí òkùnkùn sí. Ẹlẹ́gbẹ́ òkùnkùn ní gbogbo yín. Kátẹ̀wá lórí tìrí, èmi mọ̀mọ̀ pé ó ń frustrate ìgbésí ayé yín ni. Kí ló ṣe fún yín gan-an? Ókè o, ẹni bàbá Akíntóyè ẹlẹ́ máa declare ní December. Kábíyèsí o, bàbá o. Ìgbòho ó ní 2022 yìí ni kò ní díẹ̀, àwọn máa declare. Ọláyọmí Kóìkí tó tún jẹ́ agbẹnusọ, ó láwọn máa rọ́ ṣùkùṣùkù wọlé ni. Kí ló dé tẹ̀ ń tan ọmọ Yorùbá? Kí ló dé tẹ̀ ń fi ọmọ Yorùbá sínú òkùnkùn? Àwa wí tán, ìwọ tó pèrè ẹ ní Victor Taiwo pẹ̀lẹ́ tiẹ̀, ṣebí ẹ̀yin ni wọ́n sọ lẹ́ ń sọ nígbà kan báyìí tẹ́ ẹ ní kán bá fún yín ní 5 million, ẹ máa gba Yorùbá Nation. Àbẹ́yìn náà ti sọ́rí ẹni tó bá fún yín ní 5 million lásán, tó bá ti lè dá ₦5 million fún yín báyìí, ₦5 million, ẹ máa gba Yorùbá Nation láàrin oṣù 3. Ẹ ṣe ẹ ti wá rí ju ₦5 million lọ, ẹ tí ì rí Yorùbá Nation gbà. Àbí Victor Taiwo tó jáde lẹ́ni tó ń takò Onítìrí lẹ́ni, àbó ti gbàgbé ni? Èmi náà gbọ́ wọn ní nígbà náà lọ orí Frambelo náà ló sọ tó play gbogbo ẹ̀.
Nígbà tí wọ́n ní ìwọ àti bàbá, nǹkan kan ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì. Kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti bàbá? Kí ló fàjà yín àti bàbá nígbà náà? Ṣebí níbi kẹ́ ẹ̀rọ òtòrò kẹ́ ẹ má lè sọ ní tí wọ́n náà bínú nígbà náà. Ṣùgbọ́n àsìkò election ti dé, gbogbo yín lẹ ti lọ endorse èmi lókàn. Ẹ̀yin tẹ́ endorse Àtíkù ti wà bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ endorse Peter Obi, gbogbo yín kún bẹ́ẹ̀, tẹ́ ń gbowó kiri. Bá a ṣe rí mọ́ àwọn ọba, àwọn ọba tẹ́ ń tẹ̀lé kiri, gbogbo wa la mọ̀ àwọn ọba tán ṣiṣẹ́ fún. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, èmi ló kàn náà ń ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ ni a mọ bó ṣe ń lọ, àwọn ò kì í ṣe ọ̀dẹ̀ ń bí. Láti ìgbà tẹ́ ẹ ti ń gbé ìgbésẹ̀, ibo lẹ̀bi adé? Torí ẹni ó yẹ kó kó gbogbo pépà, àbí ẹ ló yẹ kí Onítìrí kó pépà fún yín? Èmi náà wá béèrè lọ́wọ́ yín pé láti bí ọdún 3 tèmi ti wà ń bí, pépà wo lẹ̀yin release síta rí? Pépà gbogbo bí tẹ́ ẹ kọ lẹ́tà lọ, mélòó lẹ gbé sórí social media nínú ẹ̀? Mélòó lẹ pe meeting tẹ́ ẹ fún àwọn èèyàn, tá a wá ń jábọ̀ fún àwọn èèyàn wa pé a ti kọ lẹ́tà tí gbogbo wa ń kà sí àwọn ọmọ létí? Gbogbo àṣírí ìgbésí ayé tí orí social media, because lórí irọ́ náà ni gbogbo àṣírí yín orí social media lẹ́yìn ń gbé sí. Ẹ ní àṣírí kankan bó ti ń wò kiri mọ́. Instead of you kẹ́ ẹ ní sùúrù, mistake tó Onítìrí bá ṣe, kẹ́ ẹ jẹ́ ká pera wa papọ̀ as a council meeting, kẹ́ ẹ wá bá ṣe máa yanjú ẹ̀ nínú ọdún tuntun. Ẹ ní structure kankan. Ẹ lẹ́ ń gbé rédíò jáde, ebe yìí náà ti gbé tí ń jáde, rédíò, online rédíò. Kí ló kàn wá pẹ̀lú online rédíò? Èló lẹ fi ṣe online rédíò tẹ̀ ṣe? Rédíò tèmi náà ṣe, ẹ mọ̀ wá pé Tẹ́ni Ọmọlógo ní tẹ́niọmọlógo.net. Èló náà fi ń ṣe tẹ́ ẹ gbé jáde, tẹ́ ń polongo kiri? Ebe yìí náà ṣe tiyín, ẹ̀yin náà máa ṣe nínú ọdún yìí. Tó yẹ kémi rí ni pé Onítìrí ní 2022, ó lòun máa declare, ó ní Yorùbá Nation, ó dẹ̀ declare. Bàbá Akíntóyè ló kọ́kọ́ sọ ṣáájú Onítìrí báwọn máa declare. Ok, ṣé téèyàn ò bá ní plan nílẹ̀, téèyàn ò bá ní plan tó máa fẹnu sọ? Ẹ mọ iye orí tó wò, ẹ mọ iye etí tó gbọ́, ẹ mọ iye ènìyàn tó fi etí gbọ́ nǹkan tí bàbá Akíntóyè sọ. Àwọn tó wà ní Ghana, ní orí Ghana lásán, ẹ wo èèyàn tó gbọ́ rédíò ni o. Ká máa ní ní gbogbo àgbáyé àtàwọn tó kọ́ tiẹ̀, ẹ mọ iye millions of people tó ti gbọ́ fídíò yẹn. Bàbá la máa declare, àrí declaration. Àwọn spokesman yín àtòsá náà sọ, àbígbòho náà sọ jáde pé ọdún ìníṣẹ́ ṣé ẹ ṣe jáde, ẹ gba account system máa fi gbowó. Ìgbà tẹ́ ẹ mọ́nítìrì, tẹ́ ẹ gbé wá, tẹ́ ẹ endorse ẹ̀, tẹ́ ẹ ń gbé mọ́ra, tó náà túnú tiẹ̀ náà ń dùn. Àwa máa ń wò rere ayé màá nì, torí wípé àwa máa ń dákẹ́jà ni, adákẹ́jà làwa. Àwa máa ń pẹ́, àwa máa ń pẹ́ káwa tó sọ̀rọ̀, àwọn ò kì í bẹ́ bọ̀tẹ́ ti fọkàn sí pé ah, bónítìrì ṣe dé yẹn, ẹ̀hẹ́n, owó jáde, wọ́n tún tó máa ti sọ kinní kan. Ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀ petition, ẹ̀ máa ṣe, ẹ̀ máa ṣe nǹkan kan. Gbogbo ìgbésẹ̀ tẹ́ máa jọ ń gbé, ẹ̀ máa jọ ń gbé ni. Ó wá di bí alákàntì dé, wọ́n ní kẹ́ open account. Lẹ́yìn ìgbà náà, ẹ̀ máa open ẹ̀. Abẹ́ ẹ̀ ti gbàgbé ni? Ṣé ẹ open ẹ̀? Ẹ̀ open account. Gbogbo ìwà tẹ́ ń wò, ẹ lọ sọ́ra. Abẹ́ mi Tẹ́ni Ọmọ Ológo ò béèrè lọ́wọ́ bàbá Akíntóyè. Onítìrí jáde láìmọye ìgbà, ó mú proof ẹ̀ jáde. Ẹ̀yin kan dáhùn ẹni lẹ́tà kí ló kọ, lẹ́tà tó Onítìrí kọ, ẹ ló lọ fún yàn lẹ́tà. Ẹni tí kì í bá ṣe plan work, irọ́ ló wà mẹ́pẹ́. Ṣé wọ́n gba lẹ́tà lọ́wọ́ ẹ̀? Ẹ má gbàgbé pé nígbà tí àwọn ọmọ disability tí wọ́n lọ sí rally fún Ìgbòho ní Benin Republic Embassy tó wà ní Èkó, àwọn ọmọ yìí ti kọ́kọ́ mú lẹ́tà lọ sí police station. Odùmọ̀ṣù ló wà ń bẹ́ẹ̀ ń gbà ẹ̀kan tó retire. Ó gba lẹ́tà lọ́wọ́ àwọn ọmọ tèmi. Ó tún wá lọ, wọ́n tún wá lọ sí embassy, wọ́n pe àwọn mẹ́ta wọlé, gbogbo àwọn tó kù wà níta. Gbogbo alárí tá a gbé tó bá lórí, lọ Google rẹ̀, lọ ṣáàṣì fún lórí Tẹ́ni Ọmọ Ológo, lórí gbogbo péèjì mi, wàá bá níbẹ̀. Wọ́n gba lẹ́tà lọ́wọ́ wọn, wọn ọ̀dẹ̀ yìnbọn pa wọ́n. Ẹ̀yin náà lẹ́ máa ń bẹ̀rù, torí pé gbogbo ń tẹ́ bá fẹ́ ṣe, media lẹ́gbẹ̀ẹ́ sí, ìta gbangba lẹ́gbẹ̀ẹ́ sí. Èmi ti plan iṣẹ́ tèmi nílẹ̀ ní ìkọ̀kọ̀, mo gbé jáde lẹ gbogbo yín rí sódà tó wá dọwọ́rú síbẹ̀ tó fẹ́ dọwọ́rú létà. Ṣùgbọ́n Ọlọ́run jù yín lọ, Ọlọ́run ọba ju ó jù yín lọ lẹ́ẹ̀fi ráwọn ọmọ yẹn ṣe. Ṣé ẹ máa pè wọ́n létà ni? Ṣùgbọ́n Ọlọ́run jù yín lọ. Bẹ́ẹ̀ ni gbogbo ìwà téèyàn bá ń wù láyé, gbogbo ìwà bí yín, ẹ jáwọ́ nínú ẹ̀. Ọmọ Yorùbá, ẹ jáwọ́ nínú ìwà bí, ẹ jáwọ́ nínú ìwà ìkà, ìwà kẹ́ni má ní, ìwà èmi àfẹ́mí àfẹ́mí àfẹ́mí. Bẹ́ẹ̀ nìkan bá di ẹni ẹ̀fẹ́ kẹ́ni bọ́dì wọbẹ̀ mọ́, mi ò fẹ́ kẹ́nìkan kan darapọ̀ mọ́ wa, àfẹ́mí nìkan ni, ẹnìkan kò gbúdọ̀ dé. Ẹni ẹ Onítìrí ò fẹ́ bá bàbá Akíntóyè ṣe. Ṣé bàbá Akíntóyè ready láti bá Onítìrí ṣe? Ṣé bàbá Akíntóyè ready láti bá Onítìrí ṣe? Ẹni Ìgbòho ò bá Onítìrí ṣe, pé Onítìrí ò fi tìgbòho ṣe. Ṣé Gbòho òòṣà Sunday Adisa Adéyẹmọ so ready láti fi ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Onítìrí? What are we saying? Nígbà tó Onítìrí bá ní ti tó ń lélẹ́yìí, tẹ́yìn ti play, tẹ́ ti fi ní ọkàn balẹ̀, tó wá dé die minute, tẹ́ yẹsẹ̀ kó lẹ́sẹ̀ rẹ̀, tẹ́ ní pé kì í ṣe bẹ́ẹ̀ yẹn mọ́. Tiyín tó dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ gbé jáde lé lọ́wọ́ kẹ́ ẹ sọ fún. Tó bá pẹ́ yìí náà gbé tiyín jáde, ẹ fojú inú wò plan tiyín, ẹ gbé jáde náà. Sẹ́mi wá ráàyè máa dúró ni nígbà tí wọ́n mọ́ lóyè Sunday Igboho.
Ká ní bí gbogbo yín ṣe sádànù tí gbogbo yín jápa yìí, kéèyàn náà jápa sí Ìgbòho ò ní pẹ́ jù bí tó ṣe wà ń bẹ̀ yẹn lọ. Ṣùgbọ́n àwa kan ò lè dúró, àwa kan ní ìtara. Àbẹ́yìn tó ń pẹ́ ń wá sórí social media lẹ́ẹ̀kan lọ́sẹ̀, ẹ̀ẹ̀kan lọ́dún, ẹ̀ẹ̀kan lóṣù tẹ́ ń wá sórí social media náà, Yorùbá fi máa débi tó délé ní. Àwa tá a ní ìtara, tá à ń pariwo lójoojúmọ́ ní gbogbo ìgbà tá a bọ́ ta, àwa là ń campaign, àwa gan là ń ṣiṣẹ́. Torí pé ọ̀tọ̀ ní kéèyàn ní ìtara, ọ̀tọ̀ ní kéèyàn ní ìfẹ́. Ẹ̀ ní ìfẹ́, ẹ kàn ń pè fún òmìnira ni. If not so, obìnrin bìnrin ẹ wá kó birikoto ẹlẹ́ǹsẹ̀ mi tí ẹlẹ́fẹ́ yé ìlú lẹ̀. Tẹ bá rí kan yín náà tí kan náà voice note sílẹ̀ rí nígbà kan nínú group mi tó ní Onítìrí yẹn, tó bá ti jẹ kí náà ń porúkọ ẹ̀ tán, send wọn forward ẹ̀ wọlé sọ́dọ̀ mi, tó sọ̀rọ̀ níjọ́ náà pé ẹni táwọn ṣe àwọn need láti bí wó lulẹ̀ ni, torí wípé tó bá fi lè di pé ó gba Yorùbá Nation yẹn tán, àwọn èèyàn máa fẹ́ dìbò fún òun, ló máa fẹ́ jẹ president, ló máa fẹ́ jẹ. Kí ló dé? Nítorí ipò ẹ̀dẹ̀ balẹ̀ ayé ara yín jẹ́. Oníkálukú yín ti ní mínísítà, ti ní kinní kan, so bó ṣe máa ń sọ̀ǹtà yẹn, ó ń fún yín problem ni. Ẹ má dára yín láàmú. Yorùbá, kí ló dé? Ọdún tuntun tá a wà tó yẹ kẹ́ ẹ gbé plan yín jáde, òun gbé títí ẹ̀ jáde, wáì tẹ́ ẹ̀ fi sílẹ̀ kó máa ṣe tiẹ̀, kẹ́yìn náà máa ṣe tiyín. Kí ni ọwọ́ yín? Torí ẹ ló ń dì yín lọ́wọ́, tẹ́ ẹ ló ń dì yín lọ́wọ́, ẹ ló mú yín lọ́wọ́ o, ó mú yín lọ́wọ́ o. Owó wo ló mú yín? Bàbá ò padà jáde lẹ́yìn ìgbà tí bàbá fẹnu sọ o, sí bàbá Akíntóyè jáde padà kán wá bẹ gbogbo ọmọ Yorùbá pé ọ̀rọ̀ declaration tá a sọ o, ọ̀nà bòmí làgbègbà so Onítìrí ló dí wọn lọ́wọ́ pé kán má declare. Ìbéèrè mi àti ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ owó tó wò tó, ṣé Onítìrí, ẹ̀yin tẹ́ ẹ̀ ní plan, ẹ̀yin tẹ́ ẹ̀ ní plan, tẹ́ ẹ̀ fẹnu sọ, ẹ̀ ní plan now, ẹ̀yin tẹ́ ẹ̀ ní ìrẹ́pọ̀ láàrin ara yín, báwọn èèyàn bá ń jà, ẹ lè pè wọ́n kẹ́ ẹ parí ìjà, ẹ tó máa dákún ìjà ni. Sẹ́yìn lẹ fẹ́ gba nation. Wo fídíò yìí nígbà tí mò ń sọ fún yín.
Èmi tí mo fẹ́ béèrè lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Benin Republic ni wípé àti bàbá Bánjí Akíntóyè, bàbá kẹ́ẹ̀pẹ́sà, ṣé kìí ṣe pé Ìgbòho with negotiation? A gbọ́ pé wọ́n free rẹ̀ lótìtọ́ o. Ṣé kìí ṣe pé fún negotiate o? Kìdẹ̀ kìí ṣe wípé àwọn ìjọba Nàìjíríà fẹ́ lo olóyè Sunday Ìgbòho fún politics o, fún campaign olóṣèlú? Èmi á béèrè o, èmi á béèrè o, mo béèrè. Bẹ́ẹ̀ bá nà mí, ẹ̀ nà mí. Ṣé èmi máa béèrè bẹ́ẹ̀ ni? Tó bá ní tí mo sọ yóò dáa, kó bọ́ kó wá fọ́ mi létí. Ẹ dákun, ṣé kìí ṣe fún campaign o? Ẹ má jẹ́ kó jẹ́ fún campaign o. Bá ẹ ṣe free Ìgbòho, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ o. Báwo èèyàn ṣe ń dunnú káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé, bẹ́ẹ̀ ni kó rí o. Bí wọ́n ṣe ń dunnú yẹn, má jẹ́ kí ẹkún wọn, ẹ má jẹ́ kí ẹ̀rín tí wọ́n rí kó di ẹ̀rín ìbànújẹ́. Ẹ̀rín tí wọ́n rí bàbá Bánjí Akíntóyè, kábíyèsí o bàbá mi, kẹ́ mọ́ bínú o, mo lè kúnlẹ̀ fún yín torí pé mo mọ̀ pàgbàlagbà nìyí, ẹ̀sìn tó mi bí lọ́mọ, ẹ tó ẹgbẹ́ bàbá mi. Bẹ́ẹ̀ ni mi rò bí bàbá mi gan tó 89 láyé kó tó kú, ìyá mi náà tó bẹ́ẹ̀, mo mọ̀ pé ẹ tó mi bí. Ṣùgbọ́n daddy wa sà, kábíyèsí sá o bàbá mi, ẹ má bínú sà. Ṣùgbọ́n mo fẹ́ béèrè, ẹ dákun, ṣé release Ìgbòho, daddy, ẹ dákun, ẹ bá sọ fún wọn níbi tán wà nù bàbá Bẹ̀nẹ̀ yẹn, bàbá yẹn, bàbá president, ẹ dákun, ṣé kìí ṣe fún negotiation? Ṣé kìí ṣe fún òṣèlú Nàìjíríà? Ẹ dákun, ẹ bá protect rẹ̀ tí ó fi jáde kúrò níbi tó wà. Èmi ò lè dunnú lọ títí ọ̀ǹtí tí n bá rí nínú yàrá báyìí tó jókòó ní orí àga dáṣà tí mi ìfẹ́ jáde rárá. Ṣùgbọ́n tí bá sáwọn bàbá mi tán sọ fún mi pé wọ́n máa rò pé o kórìíra rẹ̀ ni o, wọ́n máa lọ hate rẹ̀. Kódà Sister Adérónkẹ́ sọ fún mi, àwọn táwọn èèyàn ní ẹ hate rẹ̀. Mo ní mo lọ́ra mi kàn ṣe bákan torí pé Ọmọyẹlé Sowore kò gbébọn o, Ọmọyẹlé Sowore ó já o, ọ̀rọ̀ lásán ló sọ o, kò tí ì balance, kò kúrò. Nnamdi Kanu ó sì wà ń bẹ̀, kò tí ì kúrò l'Ábùjá. So wọ́n dẹ̀ fi Ìgbòho. Mo gbúdọ̀ ro méjì pọ̀, mo gbúdọ̀ ro méjì pọ̀ kí n mú ẹ̀ta kejì. Ẹ dákun torí Ọlọ́run, Ìgbòho ti release lóòótọ́, ṣùgbọ́n ẹ dákun, ẹ má jẹ́ kó jẹ́ pé ẹ fẹ́ jẹ́ kí ìdùnnú tí àwọn èèyàn ń dùn, inú wọn tó ń dùn yẹn, ẹ má jẹ́ kó di ìbàjẹ́. Bí àwọn èèyàn ṣe ń rẹ́rìn-ín, tínú wọn dùn, tínú àwọn màmá yẹn ń dùn, bàbá Prophet Banji Akíntóyè, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, àgbà yóò dálẹ̀. Ẹ má jẹ́ kó jẹ́, ẹ má jẹ́ kó jẹ́ negotiation tán ti ń sọ bọ̀, negotiation àbí kí lẹ́ ń pè é. Ẹ má dẹ̀ jẹ́ kó jẹ́ ti campaign olóṣèlú o. Bàbá mi, ẹ dákun, ẹ má bínú bọ́rọ̀ tí mo bá ń sọ. Mo mọ̀ pé yóò bí àwọn nǹkan tí ò lọ́pọlọ nínú, àwọn nǹkan tí ò ní làákàyè. Gbogbo èèyàn dẹ̀ kọ́ ló gbọ́n.
Ṣùgbọ́n mo mọ̀ pé ó yé bàbá mi bí mo ṣe ń béèrè. Bàbá Professor Banji Akíntóyè ni mò ń béèrè. Àwọn ni leader Yorùbá Nation. Gbogbo leader Yorùbá Nation, ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ kó jẹ́ negotiation o, negotiation o. Ẹ dákun, negotiation o. Ẹ má dẹ̀ jẹ́ kó jẹ́ fún campaign olóṣèlú o. Ẹ dákun, ẹ dákun, kò gbúdọ̀ jẹ́ negotiation o. Ẹ dákun, sọ̀rọ̀ tí máa sọ, ẹ má jẹ́ kó jẹ́ with condition. Kò gbúdọ̀ jẹ́ with condition. There is no condition. Ẹ fi sílẹ̀ with negotiation. Tèmi fẹ́ béèrè nu ìbéèrè tèmi, ṣe mọ̀ pé bí ìsọkúsọ ni, bí ìbéèrè tèmi ò dáa, ọ̀rọ̀ ẹnu tèmi ò sì sìn, torí mo mọ̀ pé ńlẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé ìyá tó bí mi ti kú, bàbá mi náà ti kú. So ni mo ṣe máa ń béèrè àwọn nǹkan, torí pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mi ì fẹ́ dunnú kí n tún wá banú jẹ́, kí n fẹnu mi bọ́ta, kí n gbé congratulation, kí n tún wá padà máa fi ẹnu yẹn sọ wípé wọ́n mà tún ti ṣe nǹkan kan. Ẹ dákun, kó bá rí bẹ́ẹ̀ pé ó pọ̀ o, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí.
Ṣé nígbà tí mò ń sọ̀rọ̀ nígbà náà lọ, ẹ̀yin èèyàn mi, mo ní Ìgbòho mà tí free. Mo ní bàbá, kí ni nǹkan tí ẹ ń ṣe? Mo ní ẹ sọ fún ọmọ Yorùbá, kí lẹ fi Ìgbòho ṣe? Ṣé kìí ṣe pé ẹ fi Ìgbòho ṣe negotiate pẹ̀lú òṣèlú? Mo mà kí gbẹ́ngbà náà, bàbá Akíntóyè mà jáde, ẹni kọ́mọ̀dọ̀ ọmọ kan lóhùn. Àwọn kan sọ pé Ìgbòho ti free. Ọmọ mi ó ti free. Ọdún yìí, 2022 yìí, òun ló máa gbé, ló máa na flag sókè, òun ló máa wá declare fún wa. Ọmọ mi ní lọ́dún yìí ó ti free, ó ti lè lọ anywhere. Bàbá Akíntóyè, Ìgbòho ti lè lọ anywhere. Tẹ́yìn fúnra yín mọ̀ pé Ìgbòho ti free. Mo mà bí yín léèrè ní March 7, March 7, mo tún sọ ní 8. Fídíò yẹn máa fi wọn ẹ̀yin èèyàn mi sìn nígbà tí mò ń pariwo ńgbà náà, torí mo rí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé nígbà tí Onítìrí sọ wípé Ìgbòho òun kó owó fún pẹ̀lú security, owó tó wà nínú òmìnira àkọ́kọ́, ó ní gbogbo owó tó wà ń bẹ̀, ọ̀dọ̀ Ìgbòho ló lọ. Ẹ̀yin èèyàn ò sọ̀rọ̀ lórí ìyẹn, torí ẹlẹ́ni mi ò ṣe ní, torí pé ẹ nífẹ̀ẹ́ Ìgbòho. Ẹ sọ eléyìí tó ń jẹ́ òótọ́ rọ̀ fún Sunday Adéníyì Adéyẹmọ. Ẹ sọ èyí tó nítumọ̀ fún Ìgbòho. Ohun tí èèyàn ò bá ní jẹ, èèyàn ò kí fi ń run mú. That is why tí mo fi stand alone ní ilé tó pé torí pé mo nífẹ̀ẹ́ Ìgbòho, kí n wá máa bẹ́ni tí ó ṣẹ̀mí jà. N tó bá ṣe mistake, ẹ̀ máa sọ fún. Ṣé mi ò kìlọ̀ fún yín? Ṣé mi ò wú fún yín pé Ìgbòho tí free? Àtẹ̀yìn tẹ́ ń pariwo náà pé Ìgbòho ò tí free, ẹ Ìgbòho ò lè sọ̀rọ̀, but Ìgbòho ò lè sọ̀rọ̀, kò free. Ìjọ tí wọ́n fi ẹ̀sùn olè kàn, tí wọ́n ló gbowó, ó má release voice note jáde tó ní kí ló dé táwọn èèyàn lè pe bàbá ńlá kú bàbá wọn, kí bàbá wọn bọ́ síta, kán lọ máa káwọn náà lọ rè máa jà. Ilẹ̀ lẹ́ ló ń sùn sí. Wọ́n wá ló ń gbowó, tó bu èpè jẹni tó ló ń gbowó. Nígbà tí àwọn Tájú Àdìgún tán lọ endorse Tinubu, Olóyè Sunday Ìgbòho àti Saheed ọmọ bọ̀tá ni wọ́n jọ ṣe fídíò ní Saheed record ẹ̀ ní Ìgbòho ṣépè fún àwọn tó lọ endorse Tinubu pé wọ́n gbowó, tó ní àwọn tó lọ gbowó yẹn. Ìgbòho náà fi allegation burúkú kan Tájú Àdìgún, ó fi allegation kan wípé ó lọ gbowó. Ibo ló ti rí pé ó lọ gbowó? Ibo ni Ìgbòho ti rí? Ẹ má dé gbàgbé wípé Heritage sọ ọ̀rọ̀ kan níjọ́ náà, torí Heritage wà ń bẹ̀. Heritage ní kóun tó lọ sí ibẹ̀, òun sọ fún Ìgbòho. Ìgbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fún Heritage jẹ, ǹjẹ́ Ìgbòho come out pé, "Ah, mo mọ̀ nípa nǹkan tó lọ ṣe òkè nìyẹn"? Common ní ara Ìgbòho. Kó o mọ nǹkan kí Ìgbòho máa dákẹ́, ó máa ń da nǹkan rú, ó máa ń ba nǹkan jẹ́. Ìgbòho ò máa sọ̀rọ̀ abẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Heritage ńgbà náà bó ṣe lọ má nìyẹn ló ń sọ fún yín kóun tó lọ síbẹ̀, ẹ̀dẹ̀ ní kò sí wàhálà, kó máa lọ. Nígbà tẹ́ ẹ̀ máa gba tọwọ́ Onítìrí, ẹ máa sọ fún ẹnikẹ́ni, ẹ ń gbà jáde. Ìgbà tẹ́ ẹ wá gba owó tán, ẹ ti gbà jù sẹ́gbẹ̀ẹ́ nìyẹn, ó ti di, ó ti dàkìtàn. Ẹbí mi sọ fún yín, sọ mọ́lẹ̀ ti free. Ṣé mi ò béèrè pé ṣé ẹ ti free? Ṣé mọ́lẹ̀ ti free?
Yesterday is different with others because bẹ́ẹ̀ mi ṣe ronú tèmi ó yàtọ̀ gédégbé. Many people ló sọ fún mi pé ọlọ̀tẹ̀ ni mí, kí n gbẹ́nu mi sọ̀rọ̀, kí n shut up. Mo rí comment, a lot of comments on YouTube, on Facebook, kí n shut up, kíní kan kìnìkan, sẹ́mi mo lè control Ìgbòho? Ẹ bẹ́ẹ̀ ni mi ohun tí mo ń sọ ní àná lórí ẹ̀, tí mò ń sọ fún wọn pé ṣé kìí ṣe wípé bóyá wọ́n fi wọ́n ṣe negotiation àbí wọ́n fún wọn ní condition. Kì í ṣe wípé negotiation pé bóyá pé ẹ kó má pé bóyá kó wà níbì kan. No, ohun tí mo sọ ni pé, ohun tí mò ń dọ́là sọ pé ṣé kìí ṣe pé wọ́n fẹ́ dọ́gbọ́n da ọwọ́ rú, torí pé ìjáde tí olóyè bọ́n ṣe fi wọ́n sílẹ̀ just like that yẹn, dandan ni pé àwa náà ronú pé kí wọ́n jáde. Everybody wá dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo wa la mọ ohun tó wà ní ìdí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí.
A mọ̀ wípé Nnamdi Kanu sì wà nínú detention tí wọ́n ti free rẹ̀ lórí ìjàngbara. Ẹ̀ Sowore náà wà ń bẹ̀, wọ́n ti free rẹ̀ o, torí pé òun náà ń béèrè fún revolution. Kódà, it is not because of president tó ń claim fún pé bóyá òun fẹ́, torí freedom tó náà ń béèrè fún, ìyẹn revolution náà fi jù síbẹ̀. Ìgbòho náà dẹ̀ wà ń bẹ̀ náà. Àwọn èèyàn yẹn dẹ̀ ní wọ́n wà ní àhámọ́, wọn ní wọn jẹ́ kán ní freedom now. But ìgbà tí news yẹn kọ́kọ́ jáde, àti ìmọ̀ details lọ títí, bóyá wọ́n fi wọ́n sí Benin Republic ni, bóyá wọ́n ti fẹ́ send wọn jáde ni, àbí wọ́n sì máa send wọn kó tó di wípé a sì rí wípé Benin ni wọ́n sì máa kọ́kọ́ náà máa wà, so that wọn ò lè jẹ́ kán jáde lọ sí anywhere, like Sowore tó jẹ́ pé kò lè ní freedom lọ sí any ibi kankan ju ojú kan lọ. So ìyẹn ni mo ló yẹ kí wọ́n máa sọ lánàá pé ṣé kìí ṣe pé bóyá àbí wọ́n fẹ́ dọ́gbọ́n da ọwọ́ rú láti gbé wọn lọ sí Nàìjíríà, àbí wọ́n dọ́gbọ́n set wọn up, nǹkan kan bẹ́ẹ̀. Ohun tí mò ń try ni mò ń try láti sọ lánàá pé torí ìfi wọ́n sílẹ̀ yẹn, ó rí bákan ṣẹ́gẹ́tì mi, ó rí bákan ó pé ó kí abá, and then freedom tí wọ́n fún wọn kì í ṣe pé free pé kí wọ́n máa lọ finally ó sì.
Yà so o ti wá wo fídíò yẹn tán, o ti parí ẹ̀. Bí mo ṣe bí wọ́n nígbà náà nìyẹn. Fún àǹfààní ìwọ tó wò ń gbà náà, mo mà bí wọ́n títì. Ó wá di ọ̀rọ̀ tó ní kinní nìṣẹ́ wá ń wá wíkẹ́wọ́ ẹ Ìgbòho ò tí ì free, ẹ Ìgbòho ò tí ì ṣe kinní kan, ẹ kinní kan ni bàbá yẹn ò lè sọ̀rọ̀ ohun tó ju bàbá yẹn rí níbẹ̀. Ṣé mi ò sọ? Àbí bàbá kí tó yọ̀ sọ pé ó ti free? Bàbá ló ti free náà sọ. Kí ló dé tá a máa wá downfall ara wa? Ibi tí mistake bá wọ̀ ẹ̀, iṣẹ́ tiyín ni kẹ́ ẹ gbé jáde. Bring your own idea. Ẹgbẹ́ idea tiyín jáde, ẹ fo Onítìrí sílẹ̀. Ìyẹn kọ́ lẹ́jọ́ tó yẹ ká máa mú lọ́dún yìí. Ẹ tí wọ́n ń ṣe fídíò jáde, gbogbo yín jáde kan pa ẹ any media tó bá ṣe kinní kan. Henceforth war your advice, your message to your children, fún àwọn ọmọ yín nínú ilé yín. Ẹ jáde fún mi lógúnlógún kẹ́ ẹ sórí burúkú nínú ọdún yìí. Ẹ jáde fún mi lọ́gbọ̀nlọ́gbọ̀n kẹ́ ẹ rìn àrìndànù nínú ọdún yìí tí mo wà yìí. Òfò lẹ́ máa ṣe, òfò lómi ẹ̀fọ́n ṣe, òfò lẹ́ni tó bá fún mi lésì máa ṣe. Ẹ ní sórí rẹ, ẹ ní pédé. Ẹ̀yin oníwà bàyàgbàyàgbà, oníjẹkújẹ, olè ń tẹ̀ ń jẹ ìfẹ́ stop. Ẹ fi ọmọ Yorùbá sínú òkùnkùn. Sẹ́yìn kọ́ lẹ sọ pé ẹ lè gba Yorùbá sílẹ̀ ni? Wọ́n mú yín ni. Ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ gbà náà. Ẹ̀yin kan wá dé, ẹ wá ní àwọn kan náà ṣe ó gbowó lọ́wọ́ olóṣèlú, olóṣèlú ló ṣiṣẹ́ fún. Ẹ̀ dẹ̀ fún mi ní proof ẹ̀. Mo ní ẹ fún mi ní proof, ẹ fún mi ní proof tó fi ṣiṣẹ́ fún olóṣèlú. Tó bá ń ṣe ti ẹ̀yin náà ṣe ṣe ti yín, ó dín yín lọ́wọ́ ni. Kí ló ń ṣe ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà pẹ̀lú ọ̀tẹ̀? Ayé yín ti bàjẹ́ lọ́wọ́ ìbàjẹ́. Ìbàjẹ́ yín ti pọ̀ yín ti máa ń ba ayé èèyàn yẹn jù. Ìbàjẹ́ yín ti pọ̀ jù, kò dáa. Ẹ lọ jáwọ́. Mo ti ń bọ̀, mi ò tí ì dé. Ẹ fẹ́ kú nínú ọdún tí mo wà yìí. Èmi ò sọra yín o. Mi ì sara yín tẹ́ máa máa halẹ̀ mọ́. Mi ì sáwọn tẹ́ máa halẹ̀ mọ́. Àwọn tẹ́ máa halẹ̀ mọ́, ẹ mọ̀ wọ́n. Ẹ jẹ́ àjọ orí àjọ ń bọ̀ ni.